Ọ̀tẹ̀ Ìlọrin ni wọ́n ti bí, ibẹ̀ náà ló sì kú sí. Olùjọ abárẹni tí ó jí kó kó lọ ìlú ẹ̀ àbí kó wá bòmíì lọ ká tó gbádùn ara wa ńlọrin.
Masha Allah.
Mo fẹ́ kàn mọ́ sí ọ̀rọ̀ yín ní ìṣẹ́jú kan.
Àtàwọn ìṣẹ̀lẹ̀ kọ́mọ sọ́rọ̀ Mohammed láàrin ìṣẹ́jú kan.
Ìlọrin la wà wa anta hillun bi hadhal balad.
Gbogbo wa jọ bí wọ́n lu yìí ni wọn ò gbé wá láti ìlú kan.
Wọ́n á gbé wa wá láti ìlú kan.
Wọ́n jọ bí wa àti bàbá àti ìyá wa ìlú yìí ni wọ́n.
Dr. Almuhami báwọn kan tiẹ̀ ń sọ wípé kì í sọ ọmọ Ìlọrin. Ọmọ Ìlọrin ní yín, bàbá ìmáàmù àgbà lọ́tọ̀ yín.
Masha Allah.
Òǹbí ni ò sì tó òun ni àwọn sì là fà yín àkọ́kọ́ tọkọ yín lálùkùránì.
Masha
Èyí wọn náà tó ẹni nǹkan ẹrí ẹsẹ̀ fi tilẹ̀ ńlẹ̀ yìí. Ẹ ti dọ́ máa lù ẹ lè kílèmù ìlú, ẹ sì lè kílèmù kọ́dà ẹ lè kílèmù gbogbo tí ń jẹ́ àfa Ìlọrin. Àmọ́ ọ̀rọ̀ tí ẹ sọ yìí, ọ̀rọ̀ náà wúwo púpọ̀.
Ó tóbi.
Bàbá wọn lè márùn-ún lókùtọ̀ ẹ̀yọ kan náà mọ́ fẹ́ yọ.
Hayakumullah.
Ọ̀tẹ̀ Ìlọrin ni wọ́n ti bí, ibẹ̀ náà ló sì kú sí. Olùjọ abárẹni tí ó jí kó kó lọ ìlú ẹ̀ àbí kó wá bòmíì lọ ká tó gbádùn ara wa ńlọrin.
Masha Allah. Lódodo.
Bàbá ọba Ìlọrin tá à ń sọ yìí náà sẹ́yẹ̀ máa bá wọn sọ̀tẹ̀ ni.
Ṣé ẹ láìkí wọn náà?
Sẹ́yẹ̀ fẹ́ràn bàbá náà ni ebi gbogbo kókó ńbẹ kókó ńbẹ lẹ́ ń lù.
Èyí náà lè wá bí ẹ.
Èyí wọn kan.
Hayakumullah.
Ẹlẹ́ẹ̀kejì ńbẹ ni pé bàbá Sheikh Kamal, bàbá Sheikh Adam, bí aáwọ̀ kan bá ń bẹ láàrin wọn gbà wọn ń bẹ láyé ará Ìlọrin lọ́dàálẹ̀.
Hayakumullah.
Èyí tí tó ń lọ lọ́wọ́ yìí náà ẹ̀yìn Ìlọrin náà lẹ́wà ń bẹ.
Masha Allah.
So bàbá Mudiru ti ní Ìlọrin máa la ìjà ni wọn èyí parí ìjà.
Parí ìjà.
Tẹ́ ẹ ti wá parí ẹ̀ nísìnyí.
Ok.
Wọ́n sì ń pè lọrin mèzú jàmbá. Ọba yẹn kan bá tiẹ̀ wá parọ́ ẹ̀ máa wa ni ṣé kò máa jọra wọn nísìnyí. Ọjọ́ Ramadan tí baba Lágége ń dá kìí ṣe Ìlọrin ni wọ́n ń dá fún. Ntí ò yé wa nìyẹn. Torí pé social media ti dáyé làáfin rí wò. Àwọn tí wọ́n ń dájọ́ fún ìlú tí wọ́n wà ní. Wọ́n yìí ti sọ pé likulli baladin ru'yatuhu. Tí baba Lágége bá ń sọ̀rọ̀ ọgbọ̀n làágbà kìí sẹ̀yìn ará Ìlọrin ni wọ́n ń wí fún. Èyí wá ṣe wàhálà tí ń ṣe wá pọ̀.
Bàbá Lágége ò bá dà lọrin wí.
Torí kìí ṣe Ìlọrin wọ́n ń gbé. Àbí àti wọn tí wọ́n wà environment wọn ni wọ́n ń bá sọ̀rọ̀. Wọ́n sì ń bá gbogbo ọmọ márkàsì sọ̀rọ̀ léyìí tí ń bá ń bẹ lẹ́fàrọ́mẹ́ǹtì yẹn. Ọmọ márkàsì tí bá ń bẹ ńlọrin kò gbọ́dọ̀ wípé òun ó tẹ̀lé baba Lágége kọ́ á kírun lọ́jọ́ tí Ìlọrin ò kírun, kò ní sí bẹ́ẹ̀. Gbogbo ọmọ márkàsì tí ń bẹ lẹ̀ yìí, ọjọ́ tí bàbá ọba Ìlọrin hànáǹsì ni gbogbo wa kírun.
Kódé èmi tí mo sọ̀rọ̀ yìí.
Kọ́dà àlùfáà Ọlágúnjú tán sọ̀rọ̀ yìí, ọjọ́ tí bàbá wa ọba Ìlọrin hànáǹsì la kírun. Bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin là fà ti wà nílẹ̀. Tó èmi ọ̀ wá ma ẹ dákun, mi ò mọ pírọ́blẹ̀mù tá a nílẹ̀ yìí tó fi já sí wípé ẹ̀yin náà lẹ ní góòdì, ẹ̀yin náà lẹ ń bínú góòdì, sáàmù àwa wípé Ọlọ́run ṣe bùn yín nírú góòdì yìí ni. Adẹ́ni àkọ́kọ́ nísìnyí àti bàbá Alágége, adẹ́ni kejì tẹ̀ ń wí pé wọ́n ń jà wọn ò jà, àtàfà àtọmọkíw tẹ́bẹ̀ yìí lẹ làwọn méjèèjì èyí ṣe tẹ́yìn ò lọ yídì kẹlẹ̀ ṣàdúrà kọ́lọ́wọ́n yẹjú ẹ̀ tẹ́ ẹ̀ tó ń dákun. Ẹ wá dákun torí Ọlọ́run, èwo ló wó ń bẹ̀, èwo ló wó ń bẹ̀ nílẹ̀ yìí tó fò ṣe wá? Àá ẹ dákun torí Ọlọ́run, ọ̀tẹ̀ tí ẹ bá bàbá àtàná ṣe ẹ má tó gbé lérí ọmọ. Alamuyani lilladhina kafaru an takhsha'a qulubuhum. Ọ̀yà tó kí ẹ̀yin ará Ìlọrin ó fi ọ̀tẹ̀ lẹ̀. Lilladhina amanu ṣeun.
Tolólọ́sì tó làrí kúrò láyé.
Ẹ̀hẹ́n, alamuyani lilladhina amanu an takhsha'a qulubuhum lidhikrillah. Ó tó kí ará Ìlọrin tá n pera mùmínì, ó tó kí ọkàn wa kó padà síbi Alukur'an.
Alukur'ani jẹ́ àmà wípé àti Allah wa àti Rasul wa ulul amri minkum. Nílọrin yà yìí, ulul amri wa òun náà ni rasulu wa. Bàbá ọba Ìlọrin yìí ṣe wípé ọba àfáà ni wọ́n, àfáà wa ni wọ́n, àfáà àgbà ni wọ́n, onímímọ̀ ni wọ́n, àpàṣẹ ni wọ́n. Àwọn jamaa bayna al-ilmi wal amr. Babalágége àfáà ni wọ́n, onímímọ̀ ni wọ́n. Àwọn ń dájọ́ oṣù lágége lẹ́kọ̀ọ́ ní gbogbo tí ń jẹ́ Lagos State. Bàbá rẹni tí ó takò wọn, ó gbọ́dọ̀ já sí wípé ń tọ̀ ń gbọ́dọ̀ wá látẹ̀kọ́. Kò gbọ́dọ̀ jẹ́ pé Ìlọrin ni ó takò wọn. Tí wọ́n bá ní ọgbọ̀n lágbà, kìí sara Ìlọrin ni wọ́n ń bá wí. Àmọ́ kẹ́nìkan jòkó kọ́ máa wá wí pé ẹnìkan gbọ́dọ̀ wá láti ibìkan wá pàṣẹ fún wa níyà yìí, ṣé wọ́n wálẹ̀ yìí wá sọ ọ́? Kódà
Ẹ̀rù Ọlọ́run.
ọ̀tẹ̀ ni wọ́n pè yín o.
Hayyakumullah.
A sì gbọ́dọ̀ máa wò ó kí a máa gba ẹnu bàbá wa àgbà, bàbá wa lọ́la ọba ìlú Ìlọrin, ká máa gba ẹnu wọn sọ̀rọ̀ tí bàbá ò ní sọ.
Hayyakumullah.
Bàbá ò ní sọ bẹ́ẹ̀.
Lódìdí.
Bàbá ò ní sọ bẹ́ẹ̀, torí bàbá mà wípé àwọn ni bàbá gbogbo tí ń jà fà tí ń jọ́ máa lọ ni bàbá ọba lọ làfà wọn. Bàbá kì í ṣe tààzùbù àzọ̀bíyà, bàbá kì í ṣe ànàníyà, bàbá kì í ṣe eléyìí ń tèmi, eléyìí ń ṣe tèmi, bàbá kì í ṣe bẹ́ẹ̀. Ntí bàbá ọba lọ́rin yìí bá ṣe, ẹ má jìyà ṣe ló kọ́ wọn. Táyọ̀ máa fi rò wípé bàbá ti rí nu, bẹ́ẹ̀ kọ́ ni bàbá rí. Níjọ́ tí wọ́n ti dérí khilafa yìí, wọ́n ń to Ìlọrin bọ̀ wá ni wọn ò jọ́ dàrú. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ dàrú ló kọ́ wọn, Ọlọ́run ó da ayé yín rú, yóò dànù lé yín rú, yóò da ọ̀dẹ̀dẹ̀ yín rú.
Àmín.
Gbogbo ẹni tí bá ń fowó kọ bàbá náà da nǹkan rú tí bàbá ọmọ òun nu Ọlọ́run nu. Wasalaamu.
Wípé àwọn òmète ètè dẹ̀ wà nínú Ìlọrin, nǹkan márùn-ún ní Ìlọrin: ọgbọ́n Ìlọrin wà, òye Ìlọrin wà, ète Ìlọrin wà, jàmbá Ìlọrin wà, ọ̀kan yòókù ìfipamọ́. Ọgbọ́n Ìlọrin wà, òye Ìlọrin wà, ète Ìlọrin wà, jàmbá Ìlọrin wà. Tọ́mọ́tò pé wà ní jàmbá wà lọ́ọ̀rì láti yàrá yàrá ìlànà ní jàmbá Ìlọrin wọn ní jàmbá. Ṣé Sheikh Adam kí lè ṣe Sheikh Adam kí lè ṣe Sheikh Adam?